Lizzy Anjorin ó náà má ti sọ̀rọ̀ sí awuyewuye tó ń lọ níkànnì ayélujára. Ṣe é sì mọ̀ pé Lizzy àti Ìyábọ̀ Òjó, ọ̀sán àtòru ni wọ́n, tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ pàdé ara wọn. Tí Lizzy ọmọ Anjorin bá rí ibi tí wọ́n ti ń dáná ọ̀tẹ̀ fún Ìyábọ̀ Òjó, yóò gbàgà, yóò jókòó ni tí wọ́n ó jọ dáná ogun yá Ìyábọ̀ Òjó. Kí ni Lizzy Anjorin sọ lórí WhatsApp group eléyìí sí Very Dark Man tó fi síkànnì ayélujára pé Ìyábọ̀ Òjó ní group admin lẹ́yìn ìgbà tí Mohbad kú tán? Kó tó di pé sọ tí Lizzy sọ fún yín, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò fídíò wa ni, ẹ jọ̀wọ́, ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí. Ikú aya, ikú ọkọ, ikú ọmọ, ìkankan bẹ́ẹ̀ ò ní wọlé tọ̀ wá, wọn ò ní fi wá sí àpàsán fọmọ aráyé. Tẹ́ ẹ bá sì gbàgbé, Jigan Bàbá Ọjà náà wà nínú group náà, ṣùgbọ́n náà ti jáde, ó sọ̀rọ̀, ó sọ ìdí tí ó gbé dénú group. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo fídíò náà, ẹ check YouTube wa, ẹ ó rí fídíò tí Bàbá Ọjà sọ. Lizzy Anjorin wá jáde tán, ó ní, "Ìyábọ̀ ọmọ Òjó, ṣé pé wọ́n ní òun create WhatsApp group ibi tí wọ́n ti ń bá tàwọn tọmọnìyàn jẹ́? Ó ṣeé ṣe kó jẹ́ pé inú WhatsApp group kan náà lẹ ti bá ti òun jẹ́. Nǹkan ń bẹ." Ó wá bẹ Very Dark Man, ó ní, "Dákun, mo bẹ̀ ọ́, ọkọ mi, dákun, dákun. Bẹ́ẹ̀mi náà wá WhatsApp group ibi tí wọ́n ti bà tòun jẹ́, bá ń wá jáde nínú archive Ìyábọ̀ Òjó." Ẹ gbọ́, kí lè rò tiyín? Ṣé ẹ lérò pé WhatsApp group wọ́n fi bà ti Lizzy jẹ́?